Ṣògùn o.
Ikú ẹran.
Ó ṣògùn o.
Ikú ẹran.
Ó ṣògùn àrò.
Ẹran ó kú, èèyàn ó yè, ajá ọdẹ ó wálé.
Ó kọ yín tí jẹ́ bàbá?
Fatai Adigun.
Fatai Adigun.
Ògúndèjì.
Ọdẹ ni yín ni?
Ọdẹ ni mí.
Ta lọ̀gá yín tó kọ́ yín sí ọdẹ?
Ọ̀gá mi tó kọ́ mi sí ọdẹ, Ràímì Ọdẹ́túndé.
Bó o ní ẹ ṣe jẹ́ sí yín?
Ah, àwọn bàbá tí mò ń sún mọ́nu nígbà tí mo fi ń tún mọ́tòsáìkù ṣe.
Ẹ kọ́kọ́ kọ́ṣẹ́ mọ́tòsáìkùlù tuntun ṣe.
Ní iṣẹ́ mi àárọ̀.
Iṣẹ́ yín àárọ̀. Nígbà wa kọ́ yín lọ́dẹ, ẹ wá ń ṣiṣẹ́ méjèèjì pọ̀.
Mo tẹ̀ ń mo ń dáko nígbà tí mo ti gbéṣẹ́ láwọn ọmọ lọ, iṣẹ́ mẹkáníìkì, mo kàn ń dáko.
Ẹ wá tún ṣọdẹ.
Tó ń ṣọdẹ mọ́.
Ọdẹ yẹn wá lẹ̀ mú lọ́kùnkúndùn.
Iṣẹ́ àgbẹ̀ ni, ṣùgbọ́n ọdẹ ń mo mú ní mo mú mọ́, mo dẹ mọ́gbẹ̀ ni.
Nígbà wọ́n gbébọn lé yín lọ, kí lẹ kọ́kọ́ fìbọn pa?
Ìbọn tí a gbélé ń lọ, ọ̀fàfà ni mo pa.
Ọ̀fàfà lẹ ó pèbọn máa ró lọ́wọ́ èèyàn gbéra.
Pa.
Ọ̀fàfà lẹ kọ́kọ́ fi pa. Lẹ́yìn ìgbà yẹn lẹ ti pọ̀ fàfà ń, ọdẹ yín wá lọ ní gerege, àbí?
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n á làwọn àrírí yín lọ́kàn òjọ̀kan nídìí iṣẹ́ ọdẹ yìí?
Nídìí iṣẹ́ ọdẹ yìí, àwọn ìrírí tá a rí ó pọ̀ níwọ̀nba díẹ̀.
Ó yá, ìyá gbọ́.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Níbi iṣẹ́ ọdẹ yìí, àwọn ìrírí tá a kọ́kọ́ rí ni pé téèyàn bá dẹ̀gbẹ́ lọ, tí ò bá mọ̀nà dáadáa, yóò fẹ́ pòyì mọ́yàn lọ, ilẹ̀ ó fẹ́ pòyì mọ́yàn lọ. Débi pé èyí ọ̀jọ̀ yìí lẹ́ máa rí. Èyí ọ̀jọ̀ yìí. Lẹ́yìn ìgbà náà, téèyàn bá wá wò pé ọdẹ yìí, àwọn bàbá tí wọ́n fi lé wa lọ, àdúrà wọn ṣe fún wa.
Àdúrà wọn ṣe.
Nígbà tá a fẹ́ gbébọn yìí. Àní rá sínú igbó yìí.
Àṣẹ.
Pẹ̀lú ògo Ọlọ́run, á jà náà. Dábàá pé
Ṣé irú rẹ̀ ṣẹlẹ̀ sí yín ni?
Ó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan.
Ní gbòòbò.
Igbó Òkè Àjàdí ńbẹ̀ náà ni.
Bóò ló ṣe ṣẹlẹ̀?
Nígbà tá a gun Òkè Àjàdí, àwọn èèyàn wọ́n ti dẹ̀gbẹ́ lọ. Wọ́n wá fìrì sódò sílẹ̀ báyìí. Àbá gbúròó, mo rò pé ajá bájá ń lé ẹran lọ ni, àṣà gbúròó wọn mọ́.
Ẹ gbúròó wọn mọ́.
Ẹ gbúròó wọn mọ́.
Ìgbẹ́ yáyà lẹ lọ.
Bẹ́ẹ̀ ni, ìgbẹ́ yáyà. Gbogbo àwọn ọdẹ tí wọ́n sì dé, ẹlòmíín náà ti sọ̀kalẹ̀.
Lórí òkè.
Lórí òkè.
Orí òkè lẹ́yìn sì dé sí.
Orí òkè lèmi sì dé sí.
Apá abo wọn wá gbà.
Nígbà tí wọ́n rí pé mo gbúròó wọn, wọ́n ti fẹ́ẹ̀ dé àbá Amúlòkó. Àbá Amúlòkó. Wọ́n ti fẹ́ẹ̀ débẹ̀.
Ẹ wú ni.
Mo hu, mi ò gbọ́ ọ̀jẹ̀ kankan. Mo fọn wíṣù. Ń bọ̀ yá, mo rò pé ajá tó rí ẹran wà nílé padà bọ̀. Ibi tọ́lọ́run ti ní á pàdé nù.
Àwọn alájà.
Àwọn alájà.
Lẹ wá pàdé.
Àwa pàdé.
Ẹ wá sọnù náà.
Sísọnù kò ṣe pé mo dààmú díẹ̀ kí n tó di pé mo rí wọn o. Mo dààmú. Nígbà tí tá a kó ìgbẹ́ láti Jóbélé.
Àti fèsì pé kí Àjàdí ní bẹ́ẹ̀ là ń dẹ́ lọ. Nígbẹ́ àkọ́kọ́ tẹ́ pé ìwọ̀n bá wọn dẹ òkè ń rí ná. Ń bá wọn dẹ́ rí.
Ìjọ tẹ́ ọkọ̀ bá wọn dẹ́nu.
Ìjọ tí ń bá kọ́ bá wọn dẹ́nu. Tí mo á mórílé tí mo fẹ́ lè tó kọjú sóko Fìdítì. Amúlòkó sì ni làwọn èèyàn lé ẹran lọ. Ah! Tó a sá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí ajá lé ẹran, ajá mo rí tó tí wọ́n sá yẹn ṣàṣàṣà kó tó di pé ẹran tí wọ́n lé ó ti rẹ ẹran rẹ ajá. Èso ni. Níbẹ̀ mo ti rọ́gbọ̀n sí là.
Ẹ̀yin náà tẹ́ wà lẹ́yìn náà lẹ tún bá wọn pa ẹran yẹn.
Pa ẹran. Ìbọn mi tí wọ́n gbúròó ni wọ́n wá rí pé
ọdẹ kan ti yìnbọn lẹ́yìn.
ọdẹ kan yìnbọn lẹ́yìn o. Bóyá bàbá Ògúndèjì ni torí pé àti ìrí ẹlẹ́gbàtà àti di pé bá a ṣe sọ̀kalẹ̀ àìrí wọn. Mo sá du ẹran. Àwọn alájà ń lé, wọ́n ń tírèsì ajá wọn bọ̀ bí wọ́n ṣe ń bá mi nù. Mo bẹ gbẹran lé ẹ lọ. Náà níjọ́ tó fẹ́ le díẹ̀.
Ìrírí yín kejì ńkọ́?
Èyí tó sì kejì. Ṣe rí ojú ọdẹ ń rí o. Tẹ ọdẹ bá rọ̀ṣẹ́ róyà, wọ́n tó wá pẹran wọn ní òní fẹ́ bún yẹn jẹ. Ìrírí kejì, ìgbẹ́ tí a lọ ní kíní tí jẹ́ lábà Àbàlọrin. Àbàlọrin. Níbi wọn odò tí wọ́n ń wọ́ bọ̀ báyìí, níbi mo ti dè, ìmàdò lọ́yọ̀ọ́.
Ìmàdò.
Ẹ má jẹ́ n tàn yín. Nígbà tí mo gbéná bá tí ìbọn dún.
Ẹ gbéná rúgbìnrà.
Mo gbéná rúgbìnrà. Tí ìbọn dún. Torí bí wọ́n ti ní ń dè. Ẹ mọ̀ pé ibi gádà ńbẹ̀ ní ń bọ̀. Èmi kọ̀yìn sí báyìí, mo kàn ká ń gbọ́ wùrù nígbà wọn wọ̀ ẹ̀ bá ìwọ rèé. Mo bá kọjú sí.
Gbìnrà.
Ìbọn dún báyìí. Ó sì jẹ́nu ẹ̀rùn, eruku bolẹ̀ ni. Mo fàdá yọ, mo tó padà ẹ̀yìn ni. Eruku bolẹ̀. Mo rò pé ń gbògbára yílẹ̀ ni. Mo bá tún padà ẹ̀yìn. Nígbà tí eruku ń bolẹ̀ báyìí, mo bá nawọ́ sí wọn lọ́ọ̀kan báyìí. Mo ní màdò ni mo yin o. Wọ́n là ń gbúròó bọ̀nà. Ìmàdò. Ah! Padà ní kúkúrú. Adébẹ̀ ààrẹ ràn o.
Ó ti dìde.
Ó ti dìde o. Ó dìde o. Ah! Nígbà tí mo yìn, nítorí bíbi arápá ni mo dáàbò. N tá a fi wá ẹran yìí kó tó di pa kan. Mi mọ̀ pé ìbọn ẹyọ kan náà lè dá dúró ná.
Ah! Yóò dá dúró.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A sá kun ẹran. Nínú àwọn àmì tá a kàn rí torí ìmàdò, ẹ mọ̀ pé eyín rẹ̀
Ẹ máa ta ta báyìí.
Ẹ máa ta ta báyìí. Eyín rẹ̀ ń bí ìgbà téèyàn mú tangaran lọ báyìí náà ní ìrírí tí mo rí bí tangaran.
Sígbà wọn kún tán, ẹ̀yin náà wọ́n fún ní gbé orí rẹ̀ fún.
Nígbà wọn Ẹ̀mí wọn gbé orí ẹ̀ fún sẹ́mi fún mi náà wọ́n gbórí rẹ̀ fún.
Ẹ̀kọ́ lọ́fà.
Bó ṣe rí nu.
Ìrírí yín mi ńkọ́?
Ìrírí tá a rí tó jẹ́ nǹkan tí mo lè mọ̀ pé àdẹ̀gbẹ́ ọ̀hún bọ́ jẹ́ pé ọ̀pọ̀ ìgbà làwọn ìyàwó mi wọ́n mọ̀ pé tá a bá ti dẹ̀gbẹ́ lọ, wọ́n máa bẹ̀rù ni pé Ọlọ́run má jẹ́ ọkọ àwọn ó farapa o, kó má ṣe o. Wọ́n máa ń ṣàárò ọ̀pọ̀ ọjọ́ mi tí a bá fẹ́, mo lè, kò yẹ kéèyàn má dágbére fóbìnrin ni, mo fẹ́ lè má lè sọ́njọ́ mi tá a bá ń dẹ̀gbẹ́ lọ.
Ẹ bá ti lè pé inú igbó lẹ̀ ń wọ̀ lọ báyìí, inú àwọn ìyàwó yín ẹ̀dùn ni.
Wọ́n máa bẹ̀rù náà ni. Wọ́n máa bẹ̀rù ni pé kó má sí wàhálà. Bẹ́ẹ̀ mọ̀ pọ́dé ò sí.
Bọ́bá wa ti dojoojúmọ́, ọkàn wọn ò di.
Ọkàn wọn lè di nítorí ẹran téèyàn ń gbé wọlé lẹ́kọ̀ọ̀kan. Ọkàn wọn lè di, ṣùgbọ́n gbogbo ìgbà wọn mọ̀ pé sẹ́tọ̀ lọ́gbẹ́ lónìí.
Ẹ tó ti múra ni.
Nígbà bá múra.
Ẹ tó ti múra ni. Ẹ tó ń lọ lónìí.
Ẹ tó ń lọ lónìí.
Dáadáa lẹ́ẹ̀dẹ̀.
Dáadáa lẹ́ẹ̀dẹ̀. Àdúrà náà láti fún.
Ìjọ wo lẹ lè gbàgbé?
Ọjọ́ téèyàn ò lè gbàgbé. Ẹ mọ̀ pé iná alẹ́, ọ̀pọ̀ ọjọ́ ló jẹ́ pé bóyá èèyàn méjì lèèyàn jọ wá.
Èèyàn jọ tẹ̀léra wọn.
Èèyàn jọ tẹ̀léra wọn.
Torí ẹran àti ru ẹran.
Torí àti ru ẹran. Ọjọ́ tí ọjọ́ tọkàn náà tó ṣe pé Ẹ lè gbàgbé.
ẹ lè gbàgbé. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣeun. Ọdẹ tó bá wọ igbó, tó bá dẹ̀gbẹ́dẹ̀gbẹ́ tí ò bá ríran, èèyàn ó tún rò pé èèyàn ó tún fọgbọ́n kún ọgbọ́n pé já lọ dẹ́gbẹ́ yìí wò. Nígbà tá a dẹ̀gbẹ́ tó tó bí aago bíi 3, igbó tá a tún kọjú dà, mo jẹ́ sọ fún yín pé àwọn ìjímèrè la rí tí wọ́n sùn lórí igi.
Jímèrè.
Ìjímèrè.
Lálẹ́.
Lálẹ́.
Bó lẹ ṣe rí àwọn èso ìwo náà?
Ìwo náà o. Wọ́n ó jókòó bí èèyàn báyìí náà, wọ́n èé wo náà kankan.
Bó lẹ ṣe á rí wọn?
Àwọn ọ̀rẹ́ wa wọ́n sọ wípé jáde bí igbó báyìí, àwọn ìjímèrè lọ́wọ́ alẹ́.
Wọ́n wà ní wọ́n wà wọ́n àwọn rí fìrí wọn bẹ̀.
nírọ̀lẹ́, wọ́n wà nítòsí. Àwọn tó ń fìrí wọn tòsí ń bẹ̀. Níbi wọ́n bá ti fẹ́ jẹ mọ́júmọ́, Wọ́n sùn níbẹ̀ ni.
Wọ́n sùn bẹ̀.
Rírí tí a rí wọn báyìí.
Ẹ wá ń fara balẹ̀ wá wọn lórí àwọn igi.
Wọn lórí àwọn igi. Kódà èèyàn ó ṣe bí èèyàn.
Èèyàn sọ pé èèyàn ló lóṣù.
Èèyàn ó rò pé èèyàn ló lóṣòó torí pé pa wọ́n bẹ́ẹ̀ rí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí mo wò pé bí n ta kúkú wá wá, èèyàn wo náà lọ gẹ̀gùn lórí igi. Mo ti bọ́ sí láyà ni. Ṣé ẹ rí hán tó ṣe báyìí?
Tó ké.
Tó ké. Mo fẹ́ lè máa tọ́ ara. Mo fẹ́ dobẹ̀ tán nítorí pé ìrí tí mo rí ó múra ìjà ni o. Nígbà tá a yàn kán bàn, ṣé ẹ mọ̀ pé ìyànjú kọ́ họ ló yẹ kó gbìyànjú.
Bẹ́ẹ̀ ni.
Ó múra ìjà ni o. Ọlọ́run ló ní àwọn.
Ẹ̀yin náà ó sì múra jáde.
Ó di dandan.
Àbí?
Nígbà yẹn pé ẹni ọ̀dọ̀ ọdẹ gbó lálẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tó lè lọ lásán. Gbogbo ọ̀nà nígbà mo fa àdá yọ. Nígbà tí ìṣẹ́jú, mo ti sọ ọwọ́ rẹ̀, ọwọ́ tó fi múra ìjà ń pé.
Ẹ kọ́kọ́ bẹ́ẹ̀.
Mo bẹ́ ọwọ́ mi. Torí pé ìmúra pé kó fi eyín mu kó fi.
Ó yára já àyàn jẹ. Ó yára já àyàn jẹ.
Ó yára já àyàn jẹ. Àwọn ìṣòro tá a bá pàdé nínú igbó nù.
Gbàtẹ́ ẹ̀yìn bá àwọn yòókù ńkọ́?
Bẹ́ẹ̀ ẹnì kejì mi, iná là fi ń trace ara wa.
Sọ náà yìnbọn.
Ìbọn tiẹ̀ náà mo gbúrò, ṣùgbọ́n nígbà tó yẹ pé kó ibi igbó tá a la fẹ́ wá wọn, ẹ̀ mọ̀ pé àní jìnnà sí rẹ ni. Òun náà yìnbọn.
Òun lọ́kọ́ yìnbọn.
Òun lọ́kọ́ yìnbọn.
Ṣé tọ̀hún tẹ́ wá pa àwọn òun gbúrò bá lọ?
Ṣé rí ètò àkọ́kọ́ yìí? Ìgbúrò ìbọn tó ń gbúrò ìbọn.
Bẹ́ẹ̀ ni.
Wọn ì sáré bẹ́lẹ̀ ní.
Wọ́n tiẹ̀ máa rìn lórí igi náà.
Wọ́n máa rìn lórí igi ni. Ìbọn tó náà fi rí yìn.
Tó náà rí yín.
Òun náà rí ìbọn yẹn.
Ọlágbára.
Ó lágbára o.
Níjọ́ tẹ̀ tí ń ṣọdẹ, ìjọ wo nínú yín dùn jù lọ́rọ̀ ọ̀sẹ̀ ọdẹ yìí?
Lọ́rọ̀ sí ọdẹ, níjọ́ tí inú mi dùn, ẹran tí a lè pé mo pa tí ọ̀fẹ́ kọ́ mọ̀ bí mo ṣe bá a ṣe dẹ̀gbẹ́ tó. Ìgalà ni.
Ìgalà.
Nítorí pé gbogbo bí òǹkálukú ṣe ń ta ń bọ̀n.
Bẹ́ẹ̀ni.
Ń kú bọ́ ni.
Gbẹ yáyá ni.
Ìgbẹ́ yáyá ni. Ẹ rí, ó ń bọ̀ báyìí níbi mo ti lọ dè, mo jìnnà sí gbogbo wọn táwọn èèyàn ti gbà pé ẹran ń lọ. Ẹ rí ìbọn tí mo tá báyìí, ó sì kọ́lẹ̀. Gbàbọ́n dún. Nígbà wọn dé, wọ́n rò pé bóyá mo mọ̀ bá tajà yòókù lọ ni. Inú mi dùn o.
Inú yín dùn.
Inú mi dùn. Ó sì kúnlẹ̀ báyìí, nǹkan ṣe báyìí ní tí tá a fi gbà, tá a fi jáǹsẹ̀ ẹsẹ̀. Ó dùn mọ́ mi bí gbèsè pé mi mọ̀ pé mo bá tajú ní gbogbo àǹtí ìbọn ń ró tí ó sì kankan tó bá.
Tẹ́ ẹ bá dẹ̀gbẹ́ lọ, tẹ́ ẹ bá gbẹran délé, ìyàwó yín èwo ló fẹ́ràn ẹran jù? Wọ́n fẹ́ràn ẹran jura wọn lọ ńgbà tí èsì ìyàwó kan lẹ́ni.
Wọ́n fẹ́ràn ẹran, èyí tó fẹ́ràn ẹran jù. Ẹ rí, ẹ mọ̀ pé fífẹ́ràn ẹran ò ju pé ni wọ́n bá mẹ́ràn jẹ. Bẹ́ẹ̀ mi ṣe mọ̀ ẹ́ wà yìí ní ìsìn tí n bá rẹran méjì gan, fẹ́ẹ́ lè kà ń láyà ń di oúnjẹ.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ètò pé bẹ́ẹ̀ bá ẹran bá pé mẹ́fà tó bá
Yóò múra àti jẹ márùn.
Yóò jẹ nìyálé àárọ̀ mi.
Kí ló kọ wọn?
Fatima.
Fatima. Kí ló dé kejì ò fẹ́ràn ẹran?
Ẹ mọ̀, ẹlòmíì ó mọ̀ wípé ebi ká fẹ́ràn jẹun ni. Kí ni a máa kẹran jẹ lásán sí? Kódà bàbá tó jẹ bí ẹ bá ṣe pé ọba dídì hàn tán láwọn yòókù wọn ò tiẹ̀ lẹ́yìn wọn fẹ́ràn jẹun. Wọn èyí fẹ́ wọ́ọ̀rì kìíní kan, wọ́n ti mọ̀ pé mi gan fúnra mi bí nǹkan nú ẹran nǹkan kan.
Yóò ti mọ yín la pẹ́ẹ́pẹ́ la máa jẹ́ lébà.
lọ́mọ Bí èèyàn ṣe jẹ́
Ṣé ẹ tẹ́ ẹ dẹ rìsáàfù rí?
Ọdún tí n bá lọ rìsáàfù, àwọn tá a jọ fẹ́ lọ, wọ́n láǹ fẹ́ lọ gba ìwé ìrìnnà.
Ìwé ìrìnnà lọ́dọ̀ aṣọ́gbó.
Lọ́dọ̀ àsọgbó. Ṣùgbọ́n nígbà tí ọ̀yà mọ́, ó dùn mí pé ìbá sì lọ wo rìsáàfù báyìí.
Àdúpẹ́.
Bí n ṣe jẹ́.
Èyí tó tún dàbí rẹ̀ lọ́rọ̀ ṣe ọdẹ yìí, níjọ́ wo nínú yín bàjẹ́ jù?
Ẹ rí jọ inú mi bàjẹ́ jù. Àwọn ìrìnàjò kan bẹ tó ṣe pé ìgbẹ́ náà la dẹ lọ ní lóko àlámù. Lóko àlámù. Ìmàdò náà ni mo ta o.
Lẹ ta níbọn.
Ni mo ta níbọn. Wàláì, n tá a fi wá ẹran tá à ń wí, a sì níbi a ti ta, a sì di aro, a fẹ́ dàrò odò Ògùn báyìí, a kàn rí ìjọ yìí ni. Torí pé gbogbo bó ṣe jà lọ, nígbà tá a padà rí àmàlù, ọ̀dọ̀wọ́rú àrí ìjà rẹ̀ mọ́. Ṣùgbọ́n bá a bá ti tún wá wá àwọn míì tó ń wú, tí n bá wulẹ̀ báyìí, ìyẹn lè ta mọ́mọ́ ń jọ́ náà o, torí pé ìmàdò tá à ń wí níbi ó tóbi dé, ó sì sún mọ́ mi.
Ó súnmọ́ yín kẹ́ ẹ tó ta.
Kí n tó ta, torí pé kò mọ̀ pé mo wà níbi ara igi tí mo wà. Ìbọn wá bá a, ó lulẹ̀ báyìí, ló bá tó dìde, ìdìde tí ó dìde, ẹ mọ̀ nígbà pé bẹ́ẹ̀ lẹ́tù làwọn.
Ẹ tètè rí bàkì.
Ẹ tètè rí bàkì. Yóò ṣubú, yóò ṣubú ní bá a ṣe wá tó, tá a sì ń rí àárí pọ́n, ó lulẹ̀ náà ni. Tí gbogbo tí mo kó náà bá ń rò pé kankan ọ̀tá dànù, á wà tí wàá rí o.
Nígbà tí o kò lápọ́n.
Kò lápọ́n.
Ó lè jẹ́ pọ́nà ibi tó lọ gan-an kọ́lẹ̀.
Bóyá nǹkan amórílé.
Bóyá nǹkan mórílé.
Tí a fi kó ǹgbẹ́njọ́ náà bí kódà bí.
Tí mo bá wọlé báyìí bí bó ṣe pé àbò ní akàn ni. Ó bà mí nínú jẹ́.
Ah, ẹ pẹ̀lẹ́.
Bọ́rọ̀ gbèsè rí.
Ẹ pẹ̀lẹ́. Bàbá wa, a fẹ́ kẹ́ ẹ kọ́ wa ní àjò tó dá yín lójú jùlọ.
Tó dá mi lójú.
Ẹyọ kan táwọn tí ń wò, tí ń gbọ́ yín, tí ń wò yín, tí wọn ò fi lè gbà pé gbogbo ìjókòó àwọn ń bọ̀ lọ́wọ́ ajá sí.
Mo mọ kòkòrò inú ẹ̀jẹ̀ tó dájú kan.
Ẹ kọ́ wa.
Kòkòrò inú ẹ̀jẹ̀, téèyàn bá fẹ́ ṣe confam rẹ̀ gidi,
Bẹ́ẹ̀ni.
èèyàn tọ́jú tàǹgìrì.
Tàgìrì.
Tàǹgìrì.
Tàgìrì. Odidi kan.
Bẹ́ẹ̀ bá fi ọkọ̀ sí ni. Bẹ́ẹ̀.
Èèyàn lè ra 10, ó lè ra iye tó bá wù.
Tó bá wù. Ẹnu òpìyè.
Ẹnu òpìyè. Ibo náà wọ́n ń pè lẹ́nu òpìrì.
Ọ̀rọ̀ àdẹ́tẹ̀.
Ọ̀rọ̀ adẹ́tẹ̀.
Mẹ́ta náà ni. Èyí ó jó ní o, iṣẹ́ ní jíjó rẹ o.
Èyí ó jó.
Èyí ó jó ni. Èyí ó jó.
Nínú dàbí pé jíjó rẹ̀ ní iṣẹ́.
Iṣẹ́ ni o.
Ṣé kí tètè jó ni?
Èyí ó gé kéékèèké sínú tí iná ó fi dùn gidi, tí ó Tí ó fi ṣe jó.
Iná ó fi dùn. Tí ó fi tètè jó.
Téèyàn bá jó. Ẹbu rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá rọ́bì kan, èèyàn lè bu bí síbí méjì.
Bẹ́ẹ̀ni.
Sí inú ẹyin ọṣẹ.
Ẹyin ọṣẹ lè yóò bù sí.
Kì í bàjẹ́. Inú ẹyin ọṣẹ o. Kódà tó bá pé téèyàn fẹ́ lò ní, tó bá rọ síbi, tó bá mú ẹyin ọṣẹ tó rọ sí ní ike.
Ike omi.
Ike bíi màtínà o. Ká pé èèyàn bu síbí kan tó bẹ́yìn ọṣẹ tó ò pọ̀n tán, tó kọjá àlàjì díẹ̀, téèyàn á mú bíi síbí ẹbù kan tó bù sí. Tó jì pọ̀. Èèyàn ò ní mú o. Ẹ̀kọ́ gbóná téèyàn bá rò tó lọ́wọ́, tó téèyàn fi lára balẹ̀, tó Tó gbígbóná téèyàn fi lára tó kàn lọ́wọ́rọ́, tí ò ní máa jóyàn lẹ́nu.
gbóná.
Ibi téèyàn bá fẹ́ lò, tó bá ra bù sí bí, kódà kó ju bí síbí mẹ́fà jù bẹ́ẹ̀ lọ, téèyàn bá ti mọ̀ pé òun lè mú tán. Déédéé ẹ̀kọ́ níwọ̀nba téèyàn lè mú lèèyàn ara ta sí bí ọmọ èké tí wọ́n fi máa ń mú kan.
Síbí ọmọ èké.
Bí ọmọ ékeré.
Ilé yẹn ta bẹ́ẹ̀.
Èèyàn ta ní Síbí kan kọ́ o.
Kìí ṣe síbí kan.
Téèyàn bá ti rí ògidì ẹyin ọṣẹ. Tí pé bá fọwọ́ kan ẹyin ọṣẹ tó máa kan tí ó jó yẹn làwọn. Lèèyàn ra ta sí bí ọmọ èké tí wọ́n fi mú fún ọmọ lóògùn.
Síbí ọmọ èké.
Lèèyàn ta sẹ́kọ̀ọ́. Yóò rò papọ̀ dáadáa. Yóò mú. Tó bá mú láàárọ̀, tó ráyè rẹ̀, tó tún mú lálẹ́. Tó bẹ́ẹ̀ síbẹ̀ lọ́sẹ̀ kan kó dá dúró.
Kó dá dúró.
Tó bá rí bíi tọ́níìkì kéékèèké kan kó máa lò ó.
Kó máa mú.
Ẹni kòkòrò
tó wà lára.
Tó bá wà lára.
Ẹ ṣeun.
Ní agbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run. Òní ọkàn máa gbúrò rẹ̀ mọ́ ní ara yìí máa ń hún mi. Obìnrin, kódà kó ṣe pé obìnrin tó rí ìdádúró ní tọ́lọ́run bá ní orí lò ó lè ṣe déédéé kọ́lọ́run dá lóhùn.
Ṣé ẹ ní nọ́mbà?
Nọ́mbà wà.
Ẹ sọ nọ́mbà yìí, mo fún yín láǹfààní.
Ẹ jèrè. 07055813811.
Ẹ wí lẹ́ẹ̀kan sí.
07055813811.
Ẹ ṣeun o.
Yes, sir.
Bàbá, ẹ dákọ yín lẹ́ẹ̀kan sí.
Fatai Adigun Ògúndèjì.
Ẹ sọ orúkọ yín.
Sókò.
Ẹ wí orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Fatai Adigun Ògúndèjì.
Fatai Adigun Ògúndèjì.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.